Ìjọba FCT gba ilẹ̀ lọ́wọ́ Buhari Foundation, Akume, Okorocha, Melaye àtàwọn míì nítorí gbèsè. Mínísítà fún olúìlú orílẹ̀-èdè Nàìjíríà FCT ìyẹn Nyesom Wike ti buwọ́lu gbígba ilẹ̀ àwọn gbajúgbajà olóṣèlú kan tí wọ́n ra ilẹ̀ sí ìlú Àbújá lórí ẹ̀sùn wípé wọ́n kọ̀ láti san owó ìwé ẹ̀rí mi èmi ló ní ilẹ̀, èyí tí a mọ̀ sí C of O, fún ọdún pípẹ́. Agbègbè Maitama tó wà ní ìlú Àbújá FCT ní àwọn ilẹ̀ náà wà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ilé kan tó jẹ́ ti aláàánú tó ní nǹkan ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ Muhammadu Buhari, ilé gómìnà ìpínlẹ̀ Imo tẹ́lẹ̀ Rochas Okorocha, gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ George Akume, Dino Melaye tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé aṣòfin àti àwọn mìíràn wà lára àwọn ilé tí mínísítà kéde pé àwọn ti gbà padà. Owó tó lé díẹ̀ ní bílíọ̀nù 1 náírà ni wọ́n sọ pé àjọ Muhammadu Buhari Foundation jẹ lórí ilẹ̀ tí wọ́n yà sọ́tọ̀ fún wọn. Lẹ́yìn tí àsìkò oore ọ̀fẹ́ tí mínísítà fún ìlú Àbújá fún wọn ti pé, a ti gba àwọn ìwé àṣẹ àti ìwé ẹ̀rí àwọn ilẹ̀ àti dúkìá náà padà. Àwọn alákòóso FCT ló sọ èyí nínú àtẹ̀jáde tí wọ́n gbé síta. Àwọn olóṣèlú mìíràn tọ́rọ̀ kàn náà ní Sínẹ́tọ̀ Dino Melaye tó du ipò gómìnà ìpínlẹ̀ Kogi nígbà kan rí, Shehu Sani tóun náà du ipò gómìnà ìpínlẹ̀ Kaduna, Rochas Okorocha tóun náà fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo, Abdul Ningi, sínẹ́tọ̀ tó wà lórí ipò, adájọ́ àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Walter Onnoghen àti Enyinnaya Abaribe, gbajúmọ̀ sínẹ́tọ̀ ní ìpínlẹ̀ Abia. Yàtọ̀ sí àwọn wọ̀nyí, àwọn ilé ìjọsìn míì bíi Methodist Church of Nigeria kò gbẹ́yìn nínú àwọn tó jẹ owó yìí. Mílíọ̀nù 1.5 náírà ni wọ́n jẹ. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.